Dọ̀rẹ́dọ̀ bá mi.
Kàwé tó fẹ́ ṣe tó pass. Ó yẹ pé ẹ ṣáà kọ́ ní kan serious but ẹni tó mo ṣe mi mọ̀ ní pé tó mo tó dá mi lójú ni pé ẹni tó bá ti kàwé for sure á pass.
Spare me doubt. Ṣé ní the kind of universal education we're having now? Ó ti tọ́ ti kú, ó ti gbà ń ṣàrẹ̀ tó bá yìí máa rí kó rí gbogbo wa ń bá ká. If not that, I worked so hard, mo kàwé. Look at the result I came out with.
Ó pakánpakán fi kọ́ yè. Ẹ̀jẹ̀. Ikú ń dẹ̀dẹ̀ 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 kú. Sọ́ra lọ́rẹ́ ta bẹ̀yẹn ọ̀lẹ́wù. Ikú ń bọ́mọ rìn ọmọ òfura. Ó pakánpakán fi kán yè. Ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ̀mí sẹ́mi, ẹ̀gún fún ẹ̀gúngún. Mímí bá kan mi, ìkànnì fún kan my blood. Yàrá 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 my blood. Yàrá yàrá. Blood in the eyes tó ń gbóná fẹ́lifẹ́li.
Ta ló ń ta síbẹ̀ yẹn? Mi ò like wọ́n náà rẹ̀. Mi ò like má ta sí mi. Kí ló ṣẹlẹ̀?
Ó máa mọ nǹkan tí mò ń sọ. Mo ti decide lọ́kàn mi pé mo ò tiẹ̀ fẹ́ bá ọkùnrin ní anything papọ̀. Ìfẹ́ tó ń wò yẹn, ó ti kú sọ́nà Òṣòdì.
Mo gbọ́ rẹ̀.
But a lè do without kiri yìí na. Because orí ìfẹ́ tó ń sọ yẹn, òun lọ́nà fi dálé ayé sọ kí ló wá ń sọ? Kò sí pé fẹ́ ṣe.
Wo kò lè yí ẹ. Ṣorí ó ṣe mí rè, òun ló jẹ́ kí kọ̀lọ̀kọ̀lọ̀ kó jìnnà sẹ́dí.
Kíni? Kí ni kọ̀lọ̀kọ̀lọ̀ ò tí fall in love? Tó bá meet wàá love, mo sọ pé ò lè love, wàá fall in love. Nígbà míì tí wọ́n fẹ́ kàwé, tí wọ́n fẹ́ kàwé, àní ọkọ mi sẹ́ máa kọ́ máa picture ẹ̀ lórí ìgbà mi lè ka anything. Àti tí love bá ṣe ọ̀ ẹ fi ṣe ẹ̀yà ọlọ́mi láìpẹ́ tẹ̀ ṣe ọlọ́. As in love, tó bá fall in love, gbogbo nǹkan tó ṣe kọ̀lọ̀kọ̀lọ̀ kan kọ̀lọ̀kọ̀lọ̀ ni wá.
Ọkùnrin náà ló máa ń jẹ̀fọ́. What God jẹ̀fọ́.
Ẹ jealous. My darling.
Ó ga, ẹ ṣáà máa pa wá. Mo ń jowú o.
Àṣìbó sọ pé ò like love, so yóò wà ní tiẹ̀
Má dà lóhùn.
Mo ń jealous.
Ẹ máa jowú ń bẹ̀, ẹ ká sọ jàre, iṣẹ́ wa pa.
Ṣàlàáfíà ni.
Àwa náà wà, àwa náà wà. Ẹ ṣe láìkọ̀ ọ̀rẹ́ mi, mo rí yín bẹ ṣe ń wẹ̀ láìkí àbí?
Ah, kò bá a.
Kò bá a. Ẹ bá sọ̀rọ̀ náà, ẹ máa kójú ẹ dẹ́rù báyìí, ẹ bá sọ̀rọ̀.
Wò ó pẹ̀lú mi.
Dẹ́rù bà kẹ́.
Kẹ́ ẹ má like mi rárá ni o. Ẹ fine, gbọ́ngbọ́n dẹ̀ kàn sí, ṣùgbọ́n ẹ rọra fi mí lẹ̀ jẹ́.
Ah, kí ló dé? Ṣé o rí tèmi àtọ̀rẹ́ ṣe ń ṣe ni? Ṣé o like ẹ?
Mo like ẹ, but it's sweet when it's new.
Ó jẹ́ wọ́n mi sísọ, kò yẹ kí love affect ẹ.
Ayọ̀ mi, ìfẹ́ mi.
Kí lẹ sọ ń sìn? Ayọ̀ yín. Láàárín how many minutes?
My love, my world, lára lẹ́nu sísìn, just like that.
Ó jẹ́ kí love happen, fi wọ́n lẹ̀.
Ìfẹ́ mi wà pé tẹ bá ríra yín lọ́jọ́ kan, á dàbí pé ẹ ti fẹ́ra yín fẹ́ ọdún 2.
Anyway, ẹ̀yin girls, kí lẹ fẹ́ mu?
Well, kí lẹ fẹ́ mu? Ẹ máa mu yogurt.
Toyib, mu yogurt wá.
Ó jẹ́ farabalẹ̀ fún kọ́sítọ́mà kò yẹ ṣe bí kinní. Ẹ má dá lóhùn, ẹ bá sọ̀rọ̀.
So baby, kí ló ń ṣẹlẹ̀ náà?
Ẹ bá sọ̀rọ̀, ẹ má jẹ́ kó dẹ́rù bà yín o. Ó dé nìyẹn. Pẹ̀lẹ́, ẹ looking nice.
Ìgbà wo la wá ń lọ o?
Ah, ah, ìgbà wo la ṣe dé bí? Kí ni problem ẹ̀? Wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yóò tí ì dáhùn, nígbà wo là lómi láìpẹ́ o.
Tọ́rẹ́tọ̀ bá mẹ́ndẹ̀ fura. My blood, my blood, my blood. Blood in the eyes. Wọ́n bẹ́ná, wọ́n lẹ̀ tọrọ tìjà ló ń gbé wá.
Pàkánpàkán fi kan yè. Ó pàkánpàkán fi kan yè.
Ah! Mi ò ní ilé mi kọ́ tí mo rí o, ṣé mo lálẹ́ rí rẹ̀? Ṣé mo lálẹ́ rí? Ètò! Ah! Òwe ní láti wá bẹ́ẹ̀ bó ṣe ṣe fún ọ. Ní láti ti láì bàdúrà pé wọ́n gbé bọ́ fún ni wọ́n wé ṣe dárí ní ọlọ́ọ̀. Mi ò believe sọ́dà mi fíò, ọmọ tó bá wọ fíò. Ó lè ṣú dé tó ṣojú mi. In this campus, oh my God. Kí ló ṣe náà? Kí ló ṣe tó fi pọ́ dànù? Kí ló ṣe? Oh my God, Táyọ̀.
Àwa jẹ́ pé school yóò safe mọ́ nìyẹn o. Lẹ́ńtẹ́ pọ̀ tí wàá náà gbà yìí tipẹ́tipẹ́ táwa gan dé wá bá. Lọ́kọ̀ wasted just like that. Ah, ẹ̀rù ń bà mí o.
Ah, má sọ bẹ́ẹ̀ mọ́, má jẹ́ kẹ́rù bá ẹ. Ṣèbí inú ọgbà ilé àwọn náà ti wà tipẹ́tipẹ́ tí gbogbo ọ̀dẹ̀ ṣe wà. Hector tẹ́ ń sọ pé ó kú, iná ọgbà ló bá wa. Owó ti rí bó ṣe rí nìyẹn gbà.
Kí ló sọ lẹ́nu tí ojú ṣé mo sọ pé ní ọgbà ìlàwọ̀ tí kòkó sọ owó tí nǹkan ṣe ń sìn ó sọ owó ọmọ rìn ní àbí. Sọ lọ́ọ̀kẹ́ ní pọ́pọ́dà ní owó sọ telling me àbí kí ni pọ́pọ́ yẹn sọ fún mi náà.
Relax, kí ló ṣe ẹ? Pẹ̀lú mi farabalẹ̀. Sórí in life, tí yóò bá máa rìn, tí yóò máa rìn sí.
Ibi tó wà ló ń pè láàrẹ náà, I'm sure you know that. Ibi tí kò ti ń pọmọ tí ẹ máa máa rẹ́rìn. Àwa tó ń wò yìí ni wọ́n ń pè ní ọmọ òsínlé ìyá òbéèrè, ọmọ wọlé tán ìyàbò sígbè. Ṣoré mi tó ń wò níwájú ẹ yìí, mo pọ̀ jẹ́ fún lọ o, mo dẹ̀ pọ̀ ju ẹ̀fọ́ lọ, torí ẹ̀fọ́ ló lè rí lẹ́niwẹ̀ẹ́ anyhow. Ẹ̀fún àti ebi ẹrù olùfẹ́ dẹ̀ ni wọn. Lọ́hùn ní jẹ́ kẹfún fún ẹ. Bó ṣe ti dọ́dọ̀ wá yìí, a máa blend ẹ̀.
Kọ́ládé.
Ìjọ tí mo wá sílé ẹ̀, mo sọ àwọn kankan fún ẹ. Mo sọ fún ẹ pé láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún ẹ. Pàṣípò ọ̀rọ̀ tí tó dẹ́. Sórí ọkọ ẹ, Hector. Mo sọ fún ẹ pé ó ti follow wrong channel. Ó ti tẹ̀lé àwọn wrong people. Ọkọ ẹ wà lára àwọn wolf.
Ẹ́?
Yes.
Wolf? Hector. Oh! Hector, Curtis ní mo gbé. Mo gbé mi mọ̀ pé Curtis ní Hector.
Ìjà dẹ̀ wáyé nìyẹn, wọ́n ti drop wọn fún cast course. Àwọn rivalry court kan ló drop ẹ. Orúkọ wọn ní Black Scorpion. Ṣòro àwọn Black Scorpion tí mo sọ̀rọ̀ wọn fún ẹ, àárín wa náà ló wà yìí.
Ah! Kọ́ládé, Kọ́ládé, Kọ́ládé. Sorry, sir. Sorry, sir. Sir.
A máa blend ẹ̀. Tá a bá blend ẹ̀ tán, ìwọ náà máa dá ní group tọ̀dọ̀ tiẹ̀ tó máa máa jó lórí. Ibi tó dẹ̀ rí tó wà yìí kò sí náà nínú dictionary wa. Àfi.
Yes!
Now say
Black Scorpion.
Ajá tí ó wọlé tẹkùn mi ò tí ì rí.
Ẹ̀gbọ́n mi, welcome back o.
Ọ̀gá o.
A dẹ̀ ti miss yín gan.
Ẹ mi gan ti miss yín gidi gan. Ọ̀gá o. Ọlọ́run bá ń gbọ́, mo fọ́ o. Mo fọ́ gidi gan. So Nàìjíríà ló ti dà báyìí.
Ah, bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi o, bá máa ṣe rí nìyẹn o.
Ẹ gbàgbé àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n ṣe bẹ̀bẹ̀.
Ah, bá ṣe rí nìyẹn ẹ̀gbọ́n mi.
Abájọ tí Becky ṣe ń bá mi fà pé n gbọ́dọ̀ máa bọ̀ nílé, n gbọ́dọ̀ máa bọ̀ nílé sá.
Ah,
So Nàìjíríà ló ti fáyìn tó báyìí.
ah, bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi.
Nǹkan tá à ń sọ nìyẹn, tá a bá ní olórí gidi, kò sí nǹkan tá a fẹ́ ní Nàìjà tọ́lọ́hún ní pèsè fún wa.
Ah, bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi.
Yàtọ̀ fáwọn akówójẹ àwọn tá a ti ní látẹ̀yìnwá tẹ́lẹ̀ rí. Ah, Ọlọ́run á máa gbà fún wọn o. Pẹ̀lú ògùn lọ́wọ́ Ọlọ́run bọ́ ṣe ń ṣe tó fi rí báyìí, kọ́lọ́ tó kó tún jẹ́ kó jù báyìí lọ ni.
Àmì o.
A ti wà òkè bọ̀ kó tún wà òkè jù báyìí lọ.
Ah, nǹkan tó ọ̀nà ẹ̀gbọ́n mi wẹ́, wọ́n tẹ̀ tí ń try.
Nìkan tá à ń tọrọ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀ẹ́.
Ẹ̀gbọ́n mi, ṣé mo pa àsìkò change la wa?
Bẹ́ẹ̀.
Ìjọba gan tuntun wa, ó ti change. Gbogbo ẹ̀gbọ́n ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí ni.
Ẹ̀ẹ́.
Ọlọ́run tó bá a máa rán wọn sókè. Torí ìjọba change la wa.
Ọlọ́run á gbà fún wa. Ẹ mo bá wọn pray pé pẹ̀lú bó ṣe ń gbé ọwọ́ tó dá sí Nàìjà, tọ́dẹ̀ ń bá wa tún ìlú wa ṣe, kọ́lọ́run tó fún wọn ní okun àtagbára kó tó jù báyìí lọ.
Àwọn ẹ̀gbọ́n. Àmì o.
Nàìjà máa wà òkè, kí là ń wá nílùú òyìnbó? Kò sí nǹkan tá à ń wá síbi torí owó náà ni àti fọkànbalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọtí Nàìjà wa, ibi tó ti bí wọn bá ti wà òkè, a ní láti lọ síbi kankan mọ́.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi. Well, ìlú wa kúkú dára tẹ́lẹ̀.
Àbí o.
Ẹ máa kó yẹ kẹ́ wá sí Nàìjíríà yìí náà wá invest owó yín.
Kékeré.
Irú so ẹ̀yin náà iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín náà. Bẹ́ẹ̀ ni o.
Ah, èmi kan ṣetán báyìí.
Mo ṣetán láti wá invest sílé báyìí báyìí báyìí.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi, àwọn èèyàn bírú tí ń la nídìí Nàìjíríà ẹ̀kọ́ wá invest kó tó bá a kún iṣẹ́ wa.
Gbogbo ohun tí mò ń rí yìí, àbí Naija kọ́ lélẹ́yìí?
Ah, Nàìjíríà ni ẹ̀gbọ́n mi.
Ah, ó ti tán. Ah, ó ti tán. No problem.
Pẹ̀lú mi, inú mi dùn fún ẹ gan.
Boss.
Mo bá ẹ dúpẹ́ bó ṣe ń bá bọ̀, mo dẹ̀ tó bá ẹ dúpẹ́ ibi tí wọ́n náà bá dé ń sìn. Ṣé mo pé tí wàá yàtọ̀ sí tó ṣe ń bá bọ̀? Tó ṣe wà yìí, ó ti yàtọ̀ sí gbogbo àwọn tó kú ẹ̀ tẹ́jọ́ wà nínú iléèwé yìí. Nítorí pé wetin you see, you never see am. And wetin you don chop now, dem never chop am. Èèyàn tó bá débẹ̀ nìkan náà dẹ̀ ló lè sọ bí wọ́n ṣe ń ṣe ń bẹ̀. You just have to be strong. Jẹ́ ká yẹ kí kò dẹ̀ máa nígbàgbọ́ pé kò sí nǹkan kan tó máa ṣe nínú ọgbà yìí, nítorí pé mi Dotman, mo wà lẹ́yìn ẹbí ké. Náà àwọn kankan wà tó ní láti mọ̀ tó ti mọ̀ tẹ́lẹ̀ tá a dẹ̀ ní láti ṣàlàyé fún ẹ because ó necessary kó mọ̀ wọn.
And one more thing, boss, permission to carry on.
Carry on.
Sori Gẹ̀ẹ́sì tó jókòó yìí, èèyàn ńlá ni, governor kan ni, governor ìlú kan, ó dẹ̀ ní reason tó fi ń wà láàrin wa.
Yeah, ó ní reason tó ṣe wà láàrin wa, èmi gangan dẹ̀ ní reason náà. Tó bá notice, wá rí pé all the time mo máa ń wà pẹ̀lú mi tó ṣe wà ní 12 13 mi ni. Òun gan ni kọ́kọ́rọ́ tí mò ń lò tó lè ṣe anything, ó mọ ọwọ́ mi gan. Ó dẹ̀ smart gan, ó kéré lójú tó ṣe ń wò yẹn o, but ó dàgbà jọjọ orí ẹ̀ lọ. So má gbàgbé tó ṣe ń wò yẹn sórí eṣinṣin kan kì í máa ń kéré níran bàbá yẹn. Bó ṣe wà yẹn, ó ta lẹ́nu, ó dẹ̀ tutù dọ́kàn. Understanding ẹ̀ ò pé.
No wonder. Èmi náà máa ń wò pé mo máa ń rí pẹ̀lú yín every time. Mo ti get parole yẹn sìn. To understand?
Yeah, ó máa always wà pẹ̀lú mi ni.
My name is Green Snake. Mo mọ̀ ẹ́ dáadáa. Mo mọ ibi tó máa ń rìn sí. Mo mọ department tó wà. Mo mọ àwọn ọ̀rẹ́ tẹ́jọ́ ń rìn. Táyọ̀ àtẹ̀bọ́nì. Mo mọ first boyfriend ẹ. Mo dẹ̀ mọ late boyfriend ẹ. Anyway, àti di kankan náà nìyẹn. So you are welcome. And once again, my name is Snake.
Nice to meet you.
Sórí gbogbo nǹkan tó sọ yẹn, má yẹ kó yà ẹ́ lẹ́nu. Yes, mo mọ̀ pé tó kú bá kú láyé, àkàlà máa ń gbọ́rùn mọ́ ni. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nínú ọgbà yìí tí Snake ò mọ̀. Bí yẹn ṣe jẹ́ láyé bẹ̀ni náà tí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ. Tí ìwọ náà ṣe wà yín sin tá a ṣe blend ẹ̀ yìí, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé kò ń ṣe pé o máa máa fi bẹ́ẹ̀ rò pẹ̀lú wa. Ìwọ náà máa ní body tiẹ̀. O máa náwọn ladies tó jóbìnrin bíi tiẹ̀ tí ìwọ náà máa blend, tí ìwọ náà máa jẹ́ number one lé wọn lórí. Try láti strong. Kò lè jẹ́ ká yẹ kí. Gbogbo ibi tó bá dẹ̀ ti kú díẹ̀ káàtó, má worry, èmi wà lẹ́yìn ẹ̀. O ò dẹ̀ need láti bẹ̀rù nínú ọgbà yìí. Nítorí pé èmi Dotman, mo wà lẹ́yìn ẹbí ké. Torí pé ọmọ tí ó mọ̀ mí nínú school yìí, ó ti gborúkọ mi rí. Wọ́n mọ̀ pé mi ní ikú tó yára pààyàn ju cancer lọ, so kò sọ́mọ tó lè gbéná ojú mi.
Rafiu Yusuf. Máa wálé Èkó ètò tí ń ṣiṣẹ́ ó lè àti kórè Èkó délé wa try gan.
Lójú tiẹ̀.
Wá ìjọ òun wálé tó ra búrẹ́dì wà lérí.
Tó bá mọ iye tó ti wà lákàntì mi, wàá pariwo rọra mọ tí o má tutọ́ sí o, ìwọ nìkan kọ́ ló ní o. Ah, ṣé mi ti kẹrọ mẹ́rù báyìí? Olóko ló ṣì. Ó bóyá òṣìṣẹ́ ajá nìyẹn ni. Àní tí tó ti kí níjà yìí. Olùkọ́ ti kó bá báyìí kó sáà kó bí báyìí.
Máa ẹni ó bá dé jọ.
Ẹ ká sùn náà. Ẹ ká sùn náà.
Mo fàájì. Mo fẹ́ rí Mr. Johnson.
Mr. Johnson.
Ṣù lè pè ṣá. Yóò ṣiṣẹ́ mi báyìí. Àǹtí ẹ̀jọ̀ má bínú, èmi lè máa bá sọ̀rọ̀ jà.
Okay. Ẹ̀yin lẹ wà bí condition. Okay. Mr. Johnson mo fẹ́ rí. I think he's in room 101.
Ok.
101.
Yeah.
Ó kì í nílé Mr. Johnson. Kò tí ì pẹ́ tó wọlé o, ẹ jẹ́ kí.
Ah, no, no, no. Ẹ má ṣe ìyọnu. Èmi náà mọ̀ pọ́n ṣe wọlé ni. Mo fẹ́ surprise wọn. Ṣó yẹ yín? Mo fẹ́ ó yẹ yín. So báwo ni màá ṣe dé room 101 yẹn?
Ẹ bá ti Ní sùúrù.
Lágbára.
Ẹ ní sùúrù fúnra yín, wọ́n ní kí n gbọ́ nù tẹ̀ méjì.
Tẹ́ bá ti gòkè ń sìn, tẹ́ bá ti gun step yẹn, First room by the right.
Okay, first room by the right.
Ìrùmù àkọ́kọ́ lápá ọ̀tún.
Ṣé mi ò ti kẹran mọ́rò bá?
Ẹ má worry. Ẹ ṣe rí tí máa ń padà bọ̀, màá rí. Kò tiẹ̀ tó wá lè tó yẹn, ẹ máa gbúròó ni.
Ok, àǹtí.
Ẹlẹ́nu fọ́ wàdà ìwọ ẹ wò mo dà fún yín dọ́bù dà. Ẹlẹ́nu fọ́ fọ́ kó má ra gbá bọ̀ tàyí fánù wà.
Mi ní jẹ́ kó wá bíbá ẹ̀ mọ́ o. Mi ní jẹ́ kó wá bíbá ẹ̀ mọ́ o.
Ìwọ lónìí wà bá mọ̀, ó bá ti jẹ́ wá bí ó wà bá kó.
Lọ ti wá jà.
Hello, ẹ mọ̀, a ní kẹ́ má worry nípa admission yìí. Ẹ̀yin ẹ mọ̀ nǹkan tó important jù ń sìn. Ẹ̀yin send owó sí account tí mo send sí yín. Ṣe rí, the moment owó yẹn bá ti wọlé, tí mi bá ti rí alert, ẹ má worry. Admission ló kéré jù. Ẹ má worry, ẹ má worry, má bá yín, má sort it out. Come in. Ẹ má bá yín ṣe, má worry. Come in.
Mr. Lecturer.
Ẹ wò, má pè yín padà.
Ṣáàpà.
Mo wà pa. Ẹ jọ, mi ò mójú ìrì. Tí kò bá tiẹ̀ ju ẹ̀ẹ̀mejì tí mo rí Jùmọ̀kẹ́ tí mò ń retí gọ́gọ́ lọ. Ó dá mi lójú pé kò ń ṣe Jùmọ̀kẹ́ lójókòó yìí. Kí ni mo lè ṣe fún yín?
Lecturer. A kì í gbọ́n tó ẹni tó ń tọ́ ní jẹ. Bẹ́ẹ̀ kẹ̀, a kì í bọ̀rìṣà lójú ọ̀fọ̀n. Torí tó bá délé, a máa tú pẹ̀pẹ̀. Sórí Jùmọ̀kẹ́ tó rò bóyá òun dúró dùn yẹn, inú iṣẹ́ tèmi ni.
Yéè yéè.
Òun ló fún mi ní gbogbo information ẹ̀ tí mo fi débi báyìí.
Ẹ jọ, tó bá jówó lẹ fẹ́ máa fún yín. Ẹ jọ, ẹ ṣàánú mi.
Yes! Ó ti ṣí. Torí apani má gbowó lé. Iṣẹ́ tó bá dẹ̀ rọ ikọ̀ ló máa ń jẹ́.
Rafiu jẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ, o láwo dẹ̀ lólè. Tó bá wá sábẹ́kúta, àwa ní Clement o, Yusuf o, fún mi lẹ́ràn ọ̀gbẹ́ o, jẹ́ ń gbẹ́nu sí o, jẹ́ ń ṣe kíní kan. Èmi wá sábẹ́ èkó sí o, fún mi ní trọ́fì mẹ́ta pé o ti ràn jù.
Yusuf tó bá aláìmoore ni alájẹsẹ́dẹ̀ tún yẹn pẹ̀lú.
Yéè.
So say your last prayer.
Ah, ẹ jọ.
Kálẹ̀ ṣayé yẹ sọ, ṣayé yẹ sọ, ká má pànìyàn, ká bá ayé jẹ́ kí lè rẹwà náà.
Dotman, the real number one. Ṣé rí gbogbo nǹkan tí ẹ máa ń sọ fún mi, mo ṣẹ̀ṣẹ̀ rí ilé nìyẹn. Ah, mo ṣẹ̀ṣẹ̀ understand wípé tí ọmọ èèyàn bá yìn, ọmọ èèyàn ló máa bà.
That's true.
Ṣé rí iṣẹ́ tẹ́ gbé fún mi kí n lọ ṣe yẹn? Láti mo débẹ̀, mo feel very different. Mo ti rò bóyá ya máa yìn ilé méjì máa ní o jẹ́jọ́ ẹyọ kan lọ. Ó lọlẹ̀ one time ni. Ah, mo fún jẹ́ báyìí ó lọlẹ̀ bẹ́ẹ̀ ni. Èmi gan trip pé yé. Ara mi, ah.
O ní láti stress ara ẹ̀. Ní láti stress ara ẹ̀ rárá. Ó mọ̀ pé ìbọn tó ń wò yẹn, òun gangan ni confidence. Tí ìbọn bá ti wà lọ́wọ́ ẹ̀, gbogbo agbára ti wà lọ́wọ́ ẹ̀. Ìbọn kì í ṣe fọ́tí o. Bẹ́ẹ̀ ni kì í ṣe pankẹ́rẹ́ tó fi ń na ọmọdé. Ó dẹ̀ ju bàtẹ́sẹ̀ sójà tó fi ń sún àgbàlagbà balẹ̀ lọ. Ṣùgbọ́n tí ìbọn bá bá ó bá tí ó bá balẹ̀, a jẹ́ pé wọ́n yìn mọ́lẹ̀ àbújá bóyá ó ní bánú bí ó jẹ́ nǹkan kan tẹ́lẹ̀ ọkùnrin. Ẹni tí ìbọn bá bá ò kì í gbọ́ sound ẹ̀. Tó bá ti gbọ́ kóbá kò tí ì bá ẹni o ìbọn. Ah, jọ o.
Boss, kò ní ká máa làágùn lọ́bọ̀ torí pé a ti ní another sniper.
Ah.
Na so, na so.
Well, ẹ ṣé gan.
Na you snipes.
Compliment man, I take it as a compliment. Ẹ ṣé.
Pẹ̀lú mi,
Ah.
sórí ìbọn tó ń wo yẹn kó ló ń jẹ́ o. Ẹ̀mí ló ń jẹ́ ẹ̀bọ̀n láti bí lọ́dẹ Kánò, lọ́dẹ Sokoto, lọ́dẹ ilẹ̀ Ìgbò, tó fi dé ìlú òyìnbó nílùú aláwọ̀ funfun. Ìbọn wo ló ń jẹ́? Ẹ̀mí ló ń jẹ́ ẹ̀bọ̀n. Mo like iṣẹ́ tó ṣe ṣe tán yìí. Kudos to you.
Ẹ ṣé bàbá.
Àwọn iṣẹ́ tó ṣe pọ̀ tó tún ṣe máa ṣe nítorí pé gbàmú tó ń wo yẹn kò tán bá rárá. Ṣòdẹ̀ rí ìbọn tó ń wo yẹn tí ìbọn bá wà lọ́wọ́ ẹ̀, òun láti ní confidence nítorí pé tó bá ní ìbọn lọ́wọ́ kò kí ń ṣẹgbẹ́ gómìnà kankan, kò kí ń ṣẹgbẹ́ president tí ó bá jẹun Kánò. Tó bá ti ní ìbọn lọ́wọ́ ohun gbogbo lónìí. Àwọn iṣẹ́ tí ìpọ̀ tó máa ṣe torí pé yàtọ̀ sí wàá jẹ́ cultist, aláwọn politicians tó ń ṣiṣẹ́ fún tí wọ́n máa ń sanwó ẹ̀mí fáwa tó yẹ pé táwa bá ti gbẹ̀mí ẹ̀hún táwọn lẹ́sẹ̀ wà. Àwọn kan wà pa ni má gbowó ni wọ́n bọ́ táwa máa ń pààyàn, àwa máa ń gbowó. Nǹkan táwọn ń ṣe tá fi ń live nìyẹn.
Ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ̀mí sẹ́mi, ẹ̀gún fún ẹ̀gúngún.
Enough respect for Baba Fẹlá Aníkúlápó Kútì. Baba 70.
Don't get it twisted, it's Puff T on the beat.
Babaláwo mo wá bẹ̀bẹ̀. Babaláwo mo wá bẹ̀bẹ̀. Ó ní màmá fọwọ́ bánú. Ó ní màmá fẹsẹ̀ bánú.
Ẹ kú jókòó.
Ẹ̀gbọ́n.
Ẹ kú fàájì. Ṣé bínú pé àlejò wa kéré jù báyìí? Ẹ ní bínú ni. Ẹ má rí àìsàn mẹ́rin bọ̀ lápò ni. Lẹ́yìn eléyìí a sì máa jáde. Ẹ̀yin ni máa dúpẹ́ fún pé ẹ tiẹ̀ gbà mí bí mo ṣe rí. But ọpẹ́ mi ò tí tán o. Mo ní láti dúpẹ́ lọ́wọ́ Becky.
Àkìlódé? Màmá rọpẹ́ dù.
No, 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 ìwọ ló jẹ́ kí ọjọ́ òní, ìwọ ló jẹ́ kó yẹ mí. Yes, tó bá pè mí wá sílé, mi ò mọ̀ pé Nàìjíríà ń dùn mẹ́rin.
Kò sí big deal. Ṣé tí rí Naija láyé wà now, you know. There's no place like.
Ẹ kàn mórí mi wù ni. Ọlọ́run á dúró tì yín. Ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀rẹ́ àbúrò mi kọ́ lẹ jókòó yìí.
Àwọn ọ̀rẹ́ mi láti school ni.
In fact, wọ́n really try gan.
Bẹ́ẹ̀ni ẹ̀gbọ́n.
Ọlọ́run á bá mi pọ́n yín lé. Aṣọ yìí ò ní fàyà o. Sẹ́rí gbogbo eléyìí kékeré ni o. Mo ti sọ fún àbúrò mi pé after tá a bá ṣe fàájì ti lé tán, a tún máa lọ sí club. Abẹ́ni lè tẹ̀lé mi lọ.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ máa fún mi ní ìṣẹ́jú kan. Ẹ ṣàrìn pọ̀ títí tán lórí tébù.
I know.
Ẹ jẹ́ ẹ lọ kọ́ tí wọ́n.
Ah, kí ló ń wo tẹ́lẹ̀? Ẹ má bínú o, 1 minute.
Ah, no biggies. Kò sí biggies.
So mo fi.
Mama, mama, mama. Wọ́n wo wá.
Mo fà o.
Alẹ́ máa tó yìí.
Sorry, can I see you? Yes. No, it's a free word. And guys, ẹ ní bínú ni o. Ẹ kàn fún wa ní 2 minutes. Mo láwọn ọ̀rọ̀ kékeré kan tí mo fẹ́ bi sister yìí. Mi mọ̀ bóyá ẹ permit wa.
It's a free word.
Thank you.
Okay, skill.
Eh? Eh? Eh?
Ikú ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ń dẹ̀ kú. Ó pakán pakán fi kan yè, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Ẹ̀mí sẹ́mi, ẹ̀gún fún ẹ̀gúngún. Bí bá kan mi, ìpàtẹ fún kan, my blood, my blood.
Oya Lakeside, ẹ̀gbọ́n yẹn gan-an ìgẹ́ta sí bí o. Ẹ̀gbọ́n kọ́ rẹ̀ fọ́n lábàtà, wọ́n dẹ̀ yọ̀ ọ̀bẹ tì káàtì ẹ̀ tó lọ́ yọ̀ ọ̀bẹ ni kò ní dùn mí. Ẹ̀gbọ́n lọ mú ṣọ́bẹ̀ wá, wọ́n fẹ́ gbẹ́ fọ́n tán ni. Bọ̀ ayé kan ló wà pàdé kan wọlé sí ṣéńbà tó dẹ̀ rí pé olú ọmọ ó wà pẹ̀lú èèyàn gidi, ó wà pẹ̀lú ọmọ yẹn. Ìwà lọ lọ́wọ́ agbára wọn lọ ń faná wọlé kọ́ lọ pè lẹ́gbẹ̀ẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ̀gbọ́n tiwa náà ní àríbi tí sí bọ̀ normal normal láàrin mi àti wọn pé kò lọ, kò lọ, kò lọ. Àmọ́ wà tí wà lẹ́gbẹ̀ẹ́ mi kàn wá gbójú ó yẹ.
Kọ́ládé, ẹ̀yin guys, ọ̀rọ̀ yín ò yé mi rárá.
Mọ̀ pé French wọn sọ.
Ó fọ́ ní gan ṣá, kò yí ẹ̀ nǹkan tá à ń sọ báwo dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ń gbọ́ gbọ́dún náà mọ̀. Wọ́n jẹ́ kó yẹ pé àwọn àtàwà ń bí ń sin à ń ṣe mo gbọ́ mo bú aṣòde tán bá pè wá sí a ò kì í lọ. Ìwọ dẹ̀ invite wa gẹ́gẹ́ bíi tilé, àwa ò pé òkè kó má já nìkan la máa dá wa ká gbódìndín ìlú kan wá báyìí. Àwa gbé one nation, a tún wá wò pé òkè kò yẹ kí nation tún dání, a tún gbé queen of the nation tẹ̀lé, àwa débẹ̀. A dẹ̀ ń mẹ́nu ẹ̀ lọ as usual, ẹ̀gbọ́n ẹ̀ kàn ń bọ̀ ni wípé òkè òun ni celeb, òun ni celebrant, ó dẹ̀ sáré invite queen of the nation kú lẹ́gbẹ̀ẹ́ nation. Ó ga o, àkòyé mi o.
Igi súnmọ́gi lọ bọ́ wọ́n ṣe rí mi lọ sí.
But ẹ̀yin guys, no tí you understand nǹkan tẹ́ ṣe sọ.
Òkè payá là ń sọ.
Má sọ pé òun understand mi. Ó mọ ọ̀rọ̀ Gẹ̀ẹ́sì yẹn. Number one ló yẹ kó gba iṣẹ́ yẹn náà. Ibi pọ́n ti jọ wà. Kọ́ládé ò sọ fún ẹ tẹ́lẹ̀ ni. Mọ̀ pé wọ́n àti Kọ́ládé jọ wà. So ó yẹ kó ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé number one ló ní iṣẹ́ yẹn náà. Ah ah. Sọ̀rọ̀ nǹkan tó ń sọ yẹn náà.
Well, Anyway, ẹ mọ̀ kọjá ẹ̀ ojú tèmi ti dínà. Mi ò dẹ̀ take note of anything. And also, ẹ mọ̀ pé free world la wà. Kò dẹ̀ sẹ́yìn ọ̀kan tó ti wọnú ọgbà ọmọ ìta ń sọ ẹ̀.
Ẹ̀yin guys, ẹ ká kúrò lórí ọ̀rọ̀ yẹn. Ẹ má yẹ ká máa gbà bí ẹni tó ń gba àgbà ọtí. Kò ní mí nínú máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wà fáyín lóòótọ́ ni mo ti jẹ́ kó mọ̀ pé mo kàn láìkí ọmọ yẹn mọ́ ọmọ wa náà níta blend kò ní láti máa gbéṣẹ́ lé lọ́ta. But fine, since tẹ́gbọ́n yẹn dẹ̀ ti rí i tí mo rí tó ti ń pera wọn possible kọ́ láìkẹ́. Èmi ti kún fún òun tẹ́lẹ̀, but èmi ò tí ì bọ́ ọmọ yẹn sọ̀rọ̀. But nǹkan táwọn guys ń sọ ni pé ó yẹ kẹ́gbọ́n yẹn tiẹ̀ ṣe wojú lẹ́njọ́ mi.
Normal.
You understand? But ó ti happen, that one don happen, that one don happen, bí láti yẹn kọ́ ni kókó. Ẹ̀yin guys, reason tá a ṣe wà ń bí lónìí, a máa rò àwọn wolf wọn tuntun ń ṣe anyhow. And this time mo ní like kó jẹ́ pé dìgbà tó bá tún kọ́kọ́ pa ẹnìkan nínú guys mi ká tó ṣe bẹ̀rẹ̀ sí ní máa cascos.
Yes, boss. Attack is the best form of defense.
Ó ti yẹ, a máa ní láti hit wọn tó bá dálẹ̀.
Ó ń lọ, ó ń lọ bàbá.
Ní club O2 láti máa lọ bá wọn kí kálukú dìbọn ẹ̀ mú tó bá ti di 11:30 lálẹ́. Seal.
Ṣe jẹ́ kí mi strike.
Mo ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àmọ́ mi ò ṣe Dotman náà, ó ṣe máa ní kí n lọ bẹ̀.
Young lady, ẹni tí Ṣàngó bá tojú ẹ̀ ya igi lóko, tó bá gbọ́ dídún àrà, ó máa sá pamọ́ ni. Try láti ṣe nǹkan tí mo ní kó ṣe. So mo fẹ́ kó lọ bẹ̀.
Ó ṣe, mo dúpẹ́. Ọ̀rọ̀ díẹ̀ náà tó fọlọ́gbọ́n. Thank you so much.
And one more thing.
Kí ló tún dé?
Ọ̀rọ̀ obìnrin sóbìnrin ni. Ṣé lóòótọ́ ló love Súnkànmí?
Irú question wo ló béèrè lọ́wọ́ mi?
Ó dẹ̀ sure pé òun náà love ẹ.
Anyways, mo love ẹ. Ó dẹ̀ yé mi yékéyéké pé Súnkànmí náà love me. Torí ẹ̀dìyẹ ń yé lẹ́kùn lílé wa. Ẹ ṣé gan.
You're welcome. Good day.
Ikú ń dẹ̀dẹ̀ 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 kú. Sọ́ra lọ́rẹ́ ta bẹ̀rẹ̀ ọ̀lẹ́wù.
Olúwa pẹ̀lú mi.
Yes, darling.
Jẹ́ ká sọ tọrọ fúnra wa. Ṣé ló máa ń ṣe mí bí ẹni pé tó bá wà pẹ̀lú mi, mo máa ń ronú bí ẹni pé mo fẹ́ gba alert láàárọ̀ la. Ọlọ́run.
Tó tó bẹ́ẹ̀ yẹn.
Ó torí ọ̀yà lọ́lọ́run sì ṣẹ̀dá ìsun. Mo fẹ́ kó mọ̀ pé torí ẹ̀ lọ́lọ́run sì ṣẹ̀dá mi. Kò lè yí èmi lóye. Ah, mo jìyà gan o bíbí. Ìyà jẹ mí gidi gan. Tí má ní kí n máa kà látòní dọ́là, mo ní dákẹ́. Bíbí, nígbà tí mo wà ní Naija, tí mi ti lọ sókè òkun, ìyà tí mo jẹ ò kéré. Àmọ́ mo wá ń dúpẹ́ lọ́jọ́ tòní, pàápàá jùlọ lọ́wọ́ àbúrò mi tó jẹ́ kémi àti ẹ̀ mọ́ra. Ọlọ́run bá ń gbọ́. Torí tí ó bá sí kò sí nǹkan tá máa pè níyàn. Tí ó bá dẹ̀ ságbádò kò sí nǹkan tá máa pè lógì. Tí ó bá wá jẹ́ ti àbúrò mi tọ́lọ́run kò jẹ́ kémi àti ẹ̀ mọ́ra. Ó ṣeé ṣe ká má pàdé.
Ah! Súnkànmí, ẹnu ẹ ti dùn jù.
Pẹ̀lú mi.
Yes, darling.
Mo rántí ìgbà tí mo kọ́kọ́ wà ní Naija, tí mi ti mọ̀ bí tó rí ń bọ́nú rí. Tí máa sọ fún ẹ pé mi tí òbí sọ ní Ọlásùnkànmí, tí gbogbo ayé wa mọ̀ sí Ọláské lónìí, Ọláské lọ́tún, Ọláské lẹ́sì. Yes. Àbẹ́mi náà kọ́ ló ń pè l'Amẹ́ríkà Ọláské.
Ìwọ ni Alaske tó máa ń sọ.
Yes.
Ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Yes. In fact, bá dé Europe, Isa country Ọláské, China Ọláské, Canada Ọláské. Bọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run léni pé Ọlọ́run jẹ́ kán mọ̀ mí káàkiri gbogbo àgbáyé tó dàbí ẹni pé mo lówó ju báyìí náà lọ. Everybody bá mọ ìtàn ìgbésí ayé mi, wọ́n ní fi ọlá mi tọrọ. Màmá kan wà tó yẹ pé gbogbo ọmọ tó bí Amẹ́ríkà ló wà. Wọ́n wá mú mi gẹ́gẹ́ bí ọmọ. Tá bá travel báyìí, gbogbo inú ilé yẹn máa clean ní ẹ̀ tún mọ tó fọ́ ni. Ibi tó bá dọ̀tí lára lé, máa ti wá àwọn printer, máa tún ní kán bá mi print ẹ̀, kán bá mi tún kùn. Tó àwọn adé bá wà, wow, ah, lẹ́yìn tó tó sì máa ní mo tún kùn. Pípé àwọ̀ ìmọ̀ náà o. Ìyẹn ni ọmọ màmá yẹn wá lé nígbà yẹn tó ti tó bí 25 years tó ti wálé. Tó Torí àwọn nǹkan tí mò ń ṣe lóríṣiríṣi, kò sì tọrọ mi lọ́wọ́ màmá yẹn nìyẹn. Kàn jẹ́ kí àwọn máa mú mi lọ. Bí màmá yẹn ṣe gbà nìyẹn. Bí mo ṣe dèrò tó ń kúrò láti Nàìjíríà lọ sí òkè òkun nìyẹn. Ìgbà tí mo tún débẹ̀ náà, mo tún serve àwọn tí mò ń sọ yìí. Àti bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọkùnrin, bí màá bẹ̀rẹ̀ sí ní struggle lọ́tùn lósì lọ́tùn lósì, mo fi di òmìnira ara mi. Tọ́lọ́run fi gba ògo, tó fi gba oore, tó fi sọ mí di èrò tí mo wà lọ́jọ́ tóní. Bíbí ojú mi rí so ti wá rí i pé pàtàkì kan ṣe bẹ́ẹ̀lì bọ̀. Èèyàn tó bá ní sùúrù ń bẹ. Gbogbo ọ̀rọ̀ tí mo wá ń sọ fún ẹ látàárọ̀, ó ń jẹ́ kó mọ páàsì mi. Can I know you as well?
Èmi. Èmi ìtàn wo ni mo fẹ́ sọ? No, but ìtàn tó sọ́nsìn, my darling, ó try o. And I'm happy for you today. I know. At least ó turn out well.
Thank you.
So happy for you. Èmi ìtàn wo lèmi fẹ́ sọ?
No.
Ọmọ mọ́mì ni mí.
At least.
Ṣé kò ṣòro ju mi ní? Ọmọ mọ́mì ni mí náà.
I know.
Kí lọmọdé mi mọ̀?
But wá sí mi, jẹ́jẹ́ ìletù.
Ọlọ́run kò sí. Sórí party tá ti pàdé yóò kú díẹ̀ kí n máa lọ. Wọ́n tì mí débẹ̀ yẹn. Wọ́n force mi wá ni. Ọlọ́run tó sọ pé mi àti ẹ̀ máa pàdé ni.
Ṣé kí n má tán ẹ̀? Ah, Ọlọ́run gangan tó ní ká pàdé yẹn ó ní reason. Ah, tó bá wà mí lè pàdé ẹ̀ náà. Nítorí tí ó bá sì sùn, kò sí nǹkan tó máa pè níyàn. Ó ti yẹ.
So, kò really see anything. Ó kàn yẹ pé nígbà ìkan. Okay, let me tell you about my ex.
Okay.
Ṣorí ex mi yẹn, I date for some time, mo tẹ̀sí fẹ́ máa fall in love pẹ̀lú ẹ̀ ni mo wá discover pé playboy gidi ni. Bí mo ṣe sá nìyẹn. Ọlọ́run ló yọ mí. Ṣé tó bá ń sọ ọkùnrin báyìí máa ságbá báyìí lẹ́mìí wàhálà ni.
No, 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 má sọ bẹ́ẹ̀.
Mi ò lẹ́mìí wàhálà.
Má sọ bẹ́ẹ̀.
Ọkùnrin mo bẹ̀rù. Ọlọ́run tó ní a máa pàdé ní sẹ́yìn.
Baby, ìwọ àti bọ̀bọ́ yẹn kò lè work. Gbà bẹ́ẹ̀, Ọlọ́run tọ́jú ẹ pamọ́ fún mi ni.
Really?
Yeah.
Olaske, wetin dey happen now? Why you dey panic? Kí ló ń bẹ̀ lẹ́rù? Ah, ah. Okay, fine, gbogbo aláṣẹ mọ̀ pé iṣẹ́ ta fẹ́ ṣe kò kí n ṣe pattern wa. Ó ti délẹ̀ ní òde nìyẹn and all deal na deal. But you know say me, tówó bá ti wà involved, all money na money. Ah, me I no dey run, ṣebí you know. And that mi ìmọ̀ kan kí ló ń bẹ̀ lẹ́rù? Àbúrò ẹ̀ rè, mo mọ̀ pé ọmọ ọgbọ́n ni, ń gbọ́.
Ẹ wo sis, ẹ̀gbọ́n mi ló ń gègé sẹ́yìn o. Mo sọ fún wọn pé ẹni tó bá need láti ṣe pẹ̀lú irin tútù, panla àti jìtá, kọ́ máa worry, máa provide ẹ̀.
Á dẹ̀ dáa fún ẹ. So wetin we come dey talk now? Kí ló tún wá kù?
Bẹ́kíbẹ́kí. Mi ò fi ẹ̀mí ò dẹ̀ bẹ̀rù. Mi ò dẹ̀ panic. Ó yẹ kó mọ̀ pé èmi gangan kò dúró digbí ni. But ó mọ̀ ìfẹ́ yẹn kò kí ń jáwàdí. Iṣẹ́ ilé yìí àtòkè désàlẹ̀ ni. Ká ní èmi ti lẹ́ experience látòkè. Ilé wa ń sàlẹ̀, ẹ máa mọ bíbí ṣe ń lọ. Mo kàn wí pé gbogbo nǹkan tó bá yẹ ká sí àti gbogbo movement wa àti bá ṣe máa tighten up tó yẹ pé ọjọ́ yẹn òyìnbó yẹn ò ní fail mọ́ wa lọ́wọ́, because nǹkan tá a fẹ́ gbà lọ́wọ́ òyìnbó yẹn, raw cash dollar òun ni a fẹ́ gbé. Adé àwọn ọjà tó máa tẹ̀lé owó yẹn, mi ò lè sọ iye millions tàlétà tabarígbà. Mi ò wá fẹ́ ká fọkọ̀, mi ò fẹ́ kí sẹ́yìn sí kí ni kó bọ́ wọn lọ́wọ́. That's why mo ṣe ń wò pé ká tún share idea, ká tún wọ ọ̀nà tá a lè gbé gbà so that a lè dira digbí. Tá a bá ti ń délé, mo believe pé a máa pa tébù rẹ̀. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Ṣé wàá rí gbogbo movement òyìnbó yẹn pátápátá náà ti set fún mi. Wọ́n jẹ́ kí n mọ̀ pé tó bá move láti JFK ní US, wọ́n ló máa land ní 4 o'clock ní Murtala Muhammed International ti Naija ń bì. Wọ́n kò fẹ́ wá gbé tẹ́lẹ̀ wọ́n sọ, but nínú information tó ti gbọ́, bóyá àwọn náà ń wò for security reason, wọ́n ní kí mọ́tò yẹn kan ṣe kí ni kàn park, kó dàbí ẹni pé òun ló fẹ́ wá gbé, pé cab ní airport gangan gangan náà máa pè fún tó máa gbé kúrò ńbẹ̀ yìí, pé tó bá gbé kúrò, mọ́tò yẹn máa tẹ̀lé lẹ́yìn. Tó bá lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní kán gba ọ̀nà Òṣòdì kọjá, àwọn ibi tí wọ́n ti lè fura sí. So tó bá kúrò lóṣòdì, á wọnú Máfolúkù. Hòtẹ́ẹ̀lì kan wà ní Máfolúkù for now tó ṣẹ̀ṣẹ̀ kọ́ tán, mo ti gbàgbé orúkọ.
Ok, ní hotel báyìí, Owens ni.
Owens wà gbà yìí. Hòtẹ́ẹ̀lì gangan náà ni kò dé sí, kó lodge sí. Òru mọ́júmọ́ ọjọ́ tó bá dé gangan gangan làwọn clients Máa gba gbogbo ọjà yẹn lọ́wọ́ ẹ̀. Mi ò dẹ̀ fẹ́ kó tó time yẹn tá a máa fi box ẹ̀ mọ́lẹ̀. In fact, mi ò fẹ́ kó dó tẹ́ ẹ̀ ká gba nǹkan tá a máa gbà ká dẹ̀ fàṣì.
Ẹ̀yin ò lè nà án. Àmì ò ń ṣe big deal now. Gbogbo road work ló ti wà nílẹ̀. Bọ̀ṣọ̀ rántí wípé èmi ò kì í ṣe field work o. Ṣáà mọ̀.
Ẹgbàgbé ẹ̀ àwọn ní láti sọ ẹ fún mi náà.
Máa wà lórí kọ̀ǹpútà.
And then the job tá à ń sọ nípa ẹ̀ kò kí n ṣiṣẹ́ obìnrin náà. Àwọn la máa ṣe kò sí kí ni stand by fún wa on net, on system and phone call to the extent where pé pàṣẹ move ó dẹ̀ máa tẹ̀lé wa.
Everywhere.
Ó yẹ ẹ bẹ́ẹ̀ yẹn.
Tèmi ni kí n jókòó gbogbo kọ̀ǹpútà ó ti tán mi à dey call anyhow inside.
Dotman, ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín discuss kò ń ṣọ̀rọ̀ kékeré o, ọ̀rọ̀ tó lágbára gan ni. Ṣe rí, mo ti rò lọ, mo ti rò bọ́, mo pé ah, tí mo bá já yín sí level yìí, mo ṣe bad. Ọlọ́run, wickedness ni mo ṣe. Ṣe rí, inú ilé ni mo wà táwọn ọkọ mi discuss pàrọ̀ ìṣe wọn ní olóyìnbó kan, ó yẹ yín, ń travel bọ̀, ó dẹ̀ ń gbé gbẹ̀mù bọ̀. Mí ìsowó kékeré, wọn ní dollars tó ya wèrè, dollars tó heavy gidi gan ló ń gbé bọ̀, ó yẹ yín. So àwọn fẹ́ hijack ẹ̀, wọ́n á set pàrọ̀ yẹn lọ́wọ́. Ah, bẹ́ẹ̀ lórí mi ń dìde pé yé, tí bá já Dotman sí irú level yìí, ah, nǹkan tó máa sọ kalẹ̀ sọ́wọ́ tèmi gan-an, ah, ó máa sanra gan, because àwọn táwọn sọ̀rọ̀ yìí, wọn kúkú pè mí sọ̀rọ̀ débi tó fẹ́ sọ pé kí n wá pín ní oyè yín. So ìyẹn ni mo fi rò ó pé no, ah, once a soldier will always be a soldier. Money jẹ́ n já yín sí level oyè yín as bàbá ṣe jọ wà náà. Owó gidi ni o, mi ò ṣeré o. Ah,
Ṣé sọ pé kò ń ṣe pé wàá mú mi ṣeré?
èmi, why would I?
Ṣé dẹ̀ sọ pé kì í ṣe pé ó fẹ́ try láti set me up? Cause tó bá try irú nǹkan bẹ́ẹ̀, ò ní find it funny.
Mo ṣe máa fún yín lófo débi tí mo fẹ́ dá yín aláìláì náà. A ní nǹkan tí mo ń sọ, ọ̀rọ̀ tó gbogbo details ẹni yẹn ló wà lọ́wọ́ mi, gbogbo ẹ̀ ni mo ká tape ẹ̀ńjọ́ yẹn sẹ́, gbogbo ẹ̀ ni mo mọ̀.
Boss, èmi fi hàn pé òótọ́ ló ń sọ. Yeah, ẹ jẹ́ ká try. A máa rí benefits níbẹ̀. So ẹ jẹ́ ká ètè hijack ẹ̀.
Okay. Fún mi ní gbogbo details ìgbà tẹ́ni yẹn ń bọ̀, ibi tó máa gbà kọjá, ibi tó ń lọ gangan, àti time wo, àti báwo ló ṣe fẹ́ rìn gangan. Ó dẹ̀ kó dá ẹ lójú pé ẹran tí wọn ò fi ṣọ́ Ògùn, Ògùn ń pa, ká má ti sọ ẹran tó sọ pé Ògùn gbà ẹran ẹlẹ́lẹ́. A máa hijack nǹkan tó dẹ̀ máa kàn máa kí gan. So what are the details?
Ọ bẹ́ńbélé ni details.
Becky, tí bá sọ fún ẹ pé nǹkan tó ń ṣẹlẹ̀ kò fi bẹ́ẹ̀ yé mi, ò ní believe mi sá. Kò yé mi náà. Àbí báwo ni àwa mẹ́ta ṣe máa sọ̀rọ̀ nínú òkùnkùn tó máa jáde sínú ìmọ́lẹ̀? Àbí báwo ni ọ̀rọ̀ tájọ sọ ní kọ̀rọ̀, báwo ló ṣe máa dé gbangba tí àwọn kan wá lórí láyà kan máa pè mí pé iṣẹ́ ta fẹ́ lọ ṣe yẹn o, àwọn làwọn ni? Sọ fún mi, ta lẹni tó dọ́rù yẹn o?
Àwa mẹ́ta tá a dẹ̀ wà ń bẹ̀, èmi, ìwọ àtàbúrò ẹ̀.
Of course. Kíta wà lẹni náà.
Súnkànmí o, àbúrò ẹ̀ yẹn ṣe trust ẹ̀ ṣá.
Ó fọ́ ni. Ah, Becky, ó yẹ kó mọ orí yẹn tí mo jẹ́. Ó yẹ kó mọ̀ yín pé iṣẹ́ tí à ń ṣe ó yé mi dénúdénú ni. Tó bá jẹ́ pé mi ò sáwò kí n ṣàgbálẹ̀ tí mo dẹ̀ fi sí lẹ́nu tí ò pọ̀, tó bá yẹ pé lọ́pọ̀ ni mi ò ní ní kó jókòó sí ru àńjọ yẹn náà. Ó yẹ kó mọ̀ pé tí ò bá sáwò débẹ̀, kò sí nǹkan tó fẹ́ gbọ́ nínú ọ̀rọ̀ tá à ń sọ.
Okay, that's alright. Oníjọ́ yẹn gangan, àwa mélòó la wà nínú ilé lápapọ̀ níjọ́ tá a sọ̀rọ̀ yìí, àwa mélòó?
Àmẹ́ta.
Bó Súnkànmí, ó ti gbàgbé pé ó sọ fún mi wípé ìyàwó tó fẹ́ fẹ́, girl tó sọ pé ó fẹ́ fẹ́, ó wà nílé pẹ̀lú mi ọ̀ what's her name? Ó sọ fún mi pé ó wà nínú ilé ńjọ́ yẹn náà, ó sọ bẹ́ẹ̀.
Ẹ̀tọ́tọ́ ẹ pẹ̀lú mi wà nílé, but pẹ̀lú mi tó ń sọ yìí, ó wà ní bedroom ẹ̀ náà. In fact, níjọ́ tá a bá parí meeting tí mo lọ sí bedroom ẹ̀ tí mo lọ wò, ó ti sùn lọ náà.
Súnkànmí, why you dey think like this now? You dey talk like baby. Ah, kí ló ń ṣe ẹ́ náà? Ò dẹ̀ wake up now, bọ̀bọ̀ jí now, ó ń sùn, ó ti sùn gan, ó ti sùn, ó ti dátọ́ lẹ́nu. Èèyàn kan sùn nínú yàrá. Go now.
Ẹ̀gbọ́n, ta ni ṣekúṣẹyẹ?
Ń jẹ́ kí n mọ̀ pé pẹ̀lú mi lè gbàbọ̀dẹ̀ fún wa.
Ta ni ṣẹyẹ ṣekú?
Kí ni ó lè ṣẹlẹ̀?
Òkò mìíràn dà sílẹ̀ ṣí òṣòrùn wájú pọ̀mọ́ ti pàkọ́ ibi tá padà já sí.
Lẹ́kan, mo understand ẹ mọ́ lẹ́nu jẹ́ mẹ́ta yìí. Ó ti ń ṣe bálabàla. Ìwọ ni number two mi. But your way no pure again. Àwọn guys then complain. Anyway, ìyẹn ò kí ń ṣe problem. O máa ní láti bá àwọn ẹ̀gbọ́n yẹn torí pé idán kan wà táwọn guys fẹ́ jẹ. Tẹ́gbọ́n yẹn wà lórí ẹ̀. Àwọn guys gangan dẹ̀ ló ní idán yẹn. Idán tí mò ń gbìyànjú àti sọ fún ẹ, ó yẹ kó yé ẹ, òun ní idán òyìnbó tó ń bọ̀ láti travel.
Sọ fẹ́ gbọ́n yẹn pé kó má trespass pẹ̀lú dán yẹn rárá. Because tó bá dán wò, ó máa rí ẹ̀jẹ̀ tó pọ̀ gan. Iṣẹ́ mi níṣẹ́ yẹn. Èmi àtàwọn rí nìgà mi tí wọ́n dẹ̀ ń present pẹ̀lú mi lájọ fẹ́ jẹ́ṣẹ́ yẹn.
O2. Ah, that's how they craze. Hierarchy no dey here, so no O2 for here now. Lekan, you dey hear me? You don game true true, but be like say if you no dey careful, you go blame. See, you don dey snitch. Your way no pure these days. Ó ti ń bẹ́ẹ̀ bá rìnrìn àwọn rìn ọ̀dàlẹ̀. Ẹni tó bá dẹ̀ dalẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, ó máa balẹ̀ lọ. You dey hear me? Brother, I can smell a snitch from a million miles away. Change your way.
Ó mọ̀.
If you no change your way, brother, you go change your jersey.
Ọmọ òun náà mọ̀, ọ máa change ẹsẹ̀ ẹ̀sọ́ sí kó máa lá ẹ̀ sílẹ̀ ni. Ọ máa pa aláró ni, ọ máa sa sílẹ̀ ni, kò sáyè pé ah, no time o, ah, kò sì kò sẹ́jọ́ ń bẹ̀ o, ẹ kó máa yí ẹni.
Anybody with price must pay. Wọ́n ṣeré ń bẹ̀, iṣẹ́ náà ṣe ń bẹ̀, ṣó ti yẹ.
Well, mi ò ráyè tí yín. Boss, irú information ò lẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ta ló fún yín ní information náà?
Ọ̀gbẹ́ni bọ́lẹ̀ ẹ̀bẹ̀jọ ìwọ lẹ́jọ́ kí ló pààyà jẹ́ bóde ní rojọ́ ní orí question tó ń béèrè gan. Wọ́n ní kò bọ́lẹ̀ ní mọ́tò tí ò lò dẹ̀ rojọ́ béèrè question, kí ló dé èwo ni wèrè gan. Wá, mi ò láìkẹ́ o, màá rọjú mọ́ ẹ o.
No, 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 forget that thing. Be like say you don dey overstep your boundary. We no nice, yo. You don't say no be we sing gongo aso. You dey hear me?
It's okay, it's okay, it's okay.
Don fall for okada o.
Hello.
Chop bottle.
Hello. Ẹ relax. Ìwọ náà ṣáà rí i pé àwọn guys ń para. So má bí mi ní jam question, okay? Guys, let's move.
Ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ̀mí sẹ́mi, ẹ̀gún fún ẹ̀gúngún. Bí bá kan mi, ìgbàdẹ̀ fún kan, my blood, my blood.
Ìyàwó mi.
My darling.
Ó tún tún ẹbí lẹ́ẹ̀kan sí i. Ta lẹni tó lọ sọ àṣírí iṣẹ́ mi fún àwọn dustman?
Wo gbogbo ọ̀rọ̀ tó ń sọ yóò yé mi. Èmi ò mọ anybody, mi ò mọ business deal kankan tó ń sọ̀rọ̀ pa ẹ̀. A ní mi ò understand gbogbo nǹkan tó wọ́n accuse mi fún yìí. Ọlọ́run, you need to believe me. Mi ò mọ dọ́tìmọ̀ àkọ́kọ́ àbí kí ló ti pé. Mi ò mọ nǹkan tó ń sọ̀rọ̀ pa ẹ̀ náà.
Ìwọ fẹ́ sọ pé wọ́n mọ Dotman. So wọ́n ló lọ sọ fún ọ̀ Dotman láṣìírí wa. Wọ́n ló lọ sọ pa business deal wa àbí?
Ọkùnrin kan, ọkùnrin kan, ẹ wo, ẹ bá mi, ẹ kọ̀ ẹ bá mi.
Máa yìnbọn lẹ lórí sìn.
Ẹ wo, ẹ mórí kí ni ẹ bá mi ti sẹ́gbẹ̀ẹ́. Ẹ wo, ẹ̀yin náà mọ̀ pé kí ni ẹ dangerous. Ẹ bá ẹ̀ka fi ṣeré. No, no, ẹ jọ. My baby, you need to believe me. Ọlọ́wọ́ bá gbọ́, àní mi ò mọ dọ́tìmọ̀, mi ò mọ̀ kọ́ tó ń sọ̀rọ̀ pa. Ọkùnrin kan, kí ni ẹ sọ yìí náà? Àní mi ò mọ dọ́tìmọ̀.
Ó ti ń pariwo. Ariwo ẹ ti ń pọ̀ jù. Sọ pé nǹkan tá à ń bẹ́ẹ̀ sọ ń bí. À ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ òwe tọmọlúwàbí ni. Now, nìkan fi sílẹ̀ fún mi. Ọ̀gá o, ọ̀gá o, imú mà níkà o, kò jẹ́ ká gbóòórùn àṣebí. Gẹ́gẹ́ bí èmi ṣe ní ìfẹ́ tó. So àṣé ìfẹ́ ajá ló ń bá mi lò.
Rárá.
Tó jẹ́ pé tó bá rí ẹran ló máa ń jẹ. Níjọ́ tó bá ti rẹ́ gungun báyìí,
Kò rán ẹni tó lẹ́ran mọ́. So ìwọ ló yẹ kó ṣe irú nǹkan tó ṣe é fún mi. Àbí?
Ọkọ mi, olówó orí mi, I need you to believe me, sir.
Tó bá tún sọ anything bẹ́ẹ̀, máa mú ìbọn yẹn, máa fi fọ́ orí ẹ̀ dànù. Ìwọ, gbogbo èrò ọkàn ẹni pé gbogbo nǹkan tó ń ṣe pátápátá ní ọmọ pẹ́ mi, èmi sì mọ ọgbọ́n sí ọwọ́ ẹ̀ àbí? Now, ó tún wá tún ẹbí lẹ́ẹ̀kan sí. One, ta ló sọ àṣírí mi síta?
Ọkùnrin kan, ní mi ò mọ dotman, ọkùnrin kan, mi ò mọ dotman gangan, I swear. Mi ò mọ, ah, àní mi ò mọ dotman gangan sẹ́.
Tí mo bá lọ kà dórí five tó bá sọ̀rọ̀, màá tẹ̀fẹ̀ náà fún ẹ o.
Ṣé òun ni tẹ̀tẹ̀? Baba dey give this thing power o. Baba dey give am liver o. See me eh, I don fall for okada o. I don chop bottle, I no well o. I no just get brain, I no just normal. Me wey dey see for here eh, I don die tete o. Irú ẹlẹ́sìn sọ́sọ́ ìyàwó rẹ̀ ni ẹni. Ó máa sáyé láyìn state wo kándù kan ló jẹ́ wálé lọ tààrà ni.
Na so.
Ó yá wèrè ṣá. Baba dey oh dey pay me ah. Baba go dey pay me, go dey pay me.
It's okay. It's okay. Lẹ́kan. Ṣé o mọ̀ pé ẹnikẹ́ni tí ò bá ti fẹ́ kí aṣọ ń dàkísà kò kí máa bá ajá ṣeré gélé?
Na so.
Nǹkan tó ń ṣe yìí ò ní láìka rẹ̀ o. Ìwọ fún ara ẹ̀ mọ̀ tó ṣe lọ, o mọ̀ pé who normally price must pay.
Ìwọ fúnra rẹ mọ̀ náà, ṣé bó mọ bó ṣe ń lọ, ṣé bó ti dé bẹ́ẹ̀ rí? Ṣé o dẹ̀ mọ̀ pé kò bá mi rárá, ó yàtọ̀ só bá mi kó dùn mí. Now let me ask you this. For the first and for the last time, ṣé blood ẹ ló fẹ́ mu ni àbí brotherhood? Bóyá o gbọ́ mi dáadáa, ṣé blood ẹ ló fẹ́ mu ni àbí brotherhood? Ṣé blood ẹ ló fẹ́ mu ni àbá brotherhood ẹ?
My blood.
No, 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 no.
Ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ̀mí sẹ́mi, ẹ̀gún fún egungun. Bí bá kan mi, ìpàdé fún kan, my blood, my blood. Ikú ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kú. Ó pakán pakán fi kán yẹ, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ̀mí sẹ́mi, ẹ̀gún fún egungun. Bí bá kan mi, ìpàtẹ fún kan, my blood, my blood. Sọ́ra lórí ta bẹ̀yẹn ọlẹ́wọ̀. Tọ́rẹ́ tó bá mẹ́gbẹ́ fura. My blood, my blood, my blood, my blood. Blood in the eyes. Wọ́n bẹ́ná, wọ́n lẹ̀ tọrọ tìjà nọ́ngbẹ́ wá. Ó pakán pakán fi kán yè. Ó pakán pakán fi kán yè. Ẹ̀jẹ̀. Ikú ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kú. Sọ́ra lọ́rẹ́ ta bẹ̀yẹn ọ̀lẹ́wù. Ikú ń bọ́mọ rìn ọmọ òfúra. Ó pakán pakán fi kán yè, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ̀mí sẹ́mi, ẹ̀gún fún egungun. Mímí bá kan mi, ìpàtẹ fún kan, my blood. Yálà yálà yálà, my blood. Yálà yálà. Blood in the eyes, tó ń gbóná fẹ́lifẹ́li. Ẹni fi dàpá ní ìdá ni wọ́n fi pa. Kò sóhun àṣegbè kan láyé o, kò sóhun àṣegbè kan, àṣepamọ́ máa ló ń bẹ o. Ẹni lẹ́kùn méje àpòfo dandan lọ́wọ́ yọ. Wọ́n pòfo nígbẹ̀yìn nítorí owó, nítorí ọlá, nítorí ohun tẹ́tọ́ láyé. Wọ́n gbẹ̀mí ara wọn, ẹ wá wo bí tó ń já sí o. Àánú ṣẹ̀mí o, ẹ wọ ìgbẹ̀yìn o.
Ayé ń bí kọ́. Mo ṣẹ̀ṣẹ̀ gba ìpè ayé ń bí kọ́ ni. Tí mo bìlẹ̀ pé US tí mo ti wá, kò sẹ́ni tó sán lórí bíi tiwọn. Àwọn ọmọ Nàìjíríà jẹ́ kí n mọ̀ pé àwọn kò lójú àwọn US lọ. Mo dẹ̀ pa, mo pa pẹ̀lú mi just like that. Mo dẹ̀ dé mi eré gbọdọ̀. Òkú ènìyàn láì kí sóko ẹran. Now, ó ti yé mi. Alátisẹ́ ló máa ti sí ara ẹ̀. Kò sígbà tí mi ò ní fáìwé ara mi. Ah, mi ò ní lè dúró wò.
Kí ló dé tó pè mí ní pèjáyà? Mo kò gbé báàgì ń sáré bọ̀ ní, kí ló ṣẹlẹ̀ náà?
Wọ́n ti pa pẹ̀lú mi o.
What?
Yes.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀?
Ó ti kú. Kò yé mi náà o. Mo kàn déédéé wọn lé ni. Mo kàn rí kọ́ yẹn tó wọlé sórí aago mi. Bá ṣe dìde ni, wọ́n ní káwọn bọ̀ ń sin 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 sí pé nǹkan kan ń ṣẹlẹ̀ sí pẹ̀lú mi. Nígbà tí mi àtàbúrò mi máa débẹ̀, àbá anybody, òkú pẹ̀lú mi làbá nílẹ̀.
Oh no.
Now, thank you. Òkú òkè ń farapamọ́ fúnlẹ̀. Màá dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi. Sórí bó ṣe ń wò mí, gbogbo ẹrù mi pátápátá pátápátá ni mo ti pack. Mo láti padà sí US. Ó kò fẹ́ kó mọ̀ kò jù ẹ lọ.
Wá okun òun rúru ká wà rúru náà. Ní ìnà o, ò ní láti stress ara ẹ̀. Wo ibi tó bá ní kí gbégbé má gbé, ibẹ̀ náà ló máa ń gbé o. Ah, a máa mọ nǹkan tá a máa ṣe sí i.
Ẹ wo, sis, Mo sọ fún ẹ̀gbọ́n mi pé mo mọ ibi tíṣẹ́ yẹn ti wá o. Mo dẹ̀ máa jẹ́ kó mọ̀ pé mo ní mọ́ńkẹ́ lórí, mo dẹ̀ wọ ṣù gbàngbà. Kọ́ máa kà náà ẹ̀gbọ́n mi, wọ́n máa mọ̀.
O mean pé o mọ bí tí sẹ́yìn ti jáde?
Ẹ̀gbọ́n mi, lórí ọ̀rọ̀ òyìnbó yìí náà ni.
Lórí ọ̀rọ̀ iṣẹ́ òyìnbó tá a fẹ́ ṣe yẹn?
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ kan náà ni.
No problem. Ìdán yẹn ti set. Ó lè máa make brain ó sure fún mi. Nǹkan tó máa bá dé ní wípé hard currency ni tó wà lọ sí máa sọ̀rọ̀ ẹ̀. Ó ṣú ọ̀dàkú dọ́là àtàwọn nǹkan mi, nǹkan mi ẹ̀yẹn fi nǹkan mi yẹn lẹ̀. Dọ́là yẹn la bá ń jọ lẹ́jọ́. Tó máa ṣe ní pé 50-50 la agree sí ni kẹ́ ká wà bá. Ẹ̀yẹn kò budọ́ yẹn tẹ́yìn bá dọ́fíìsì kan máa fà kí àkọ́ní yàwọn sí ní bó ṣe ń lọ. Ẹ kò bú sẹ́mi lákàjẹ́ máa lọ ọlọ́pàá tó mú yìí tẹ́yìn dẹ̀ jà sí ti yẹn jọ tó lọ́dọ̀.
No problem. Tí wọ́n bá ṣáà ti fún mi ní good information.
Mi ò lè tàn yín.
Tó jẹ́ pé tá a bá ti débẹ̀ náà, kó tó sọ náà la máa bá bẹ̀.
Ó sure fún mi dákú, ó sure fún mi jukú lọ.
Ó ti tán. Àbọ̀ tó bá jẹ́ pé target yẹn miss, ó máa jẹ́ kí n mọ next destination.
Bàbá, target mi tó bá dẹ̀ ní any destination tó bá kó jórí igi kó jẹ́ wo lẹ̀ bá máa já yín sí gbogbo ẹ̀. Ó bá yẹn lè máa pè é, máa update ní bàbá kó tó ó sure fún mi tó ilé ìṣú ọ̀nì. Bá a ti rówó yẹn bá kọ 50 ẹnì ká dẹ̀ máa fà kíá. Ó di yín bàbá.
No wàhálà.
Ó yá sáàsì owó yẹn chama. Ó sure bàbá yín lọ.
Sí, má worry, má worry.
Ó yẹ lọ́nà ó yá.
Later na ẹ̀ na má worry.
Ẹ sà, ṣé tẹ́bà ní sọ pé bóyá ẹnu mi ń sà, mo rò pé ṣé step ta fẹ́ take, ṣé kò ní ba tarnish image wa?
Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́ náà? Nǹkan tí àwa fi ní intelligent jù ẹ lọ nìyẹn. Nǹkan tó ń pè ní aṣíwájú nìyẹn. Èmi kàn tán síwájú ni náà. Sórí àwa máa ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́, gẹ́gẹ́ bí agbófinró tó mọ iṣẹ́ ẹ̀ níṣẹ́, àwa máa ṣiṣẹ́ tiwa. Èmi kàn tán ni náà. Ṣé téèyàn bá tán yàn, èèyàn náà máa jẹ́ ẹ̀kọ́ fún wọn náà. O ti understand? No problem.
Ó pakán pakán fi kán yè. Ó pakán pakán fi kán yè. Ẹ̀jẹ̀. Ikú ń dẹ̀dẹ̀ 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 kú. Sọ́ra lọ́rẹ́ ta bẹ̀rẹ̀ ọ̀lẹ́wù. Ikú ń bọ́ mọ́ rìn ọmọ òfura. Ó pakán pakán fi kán
Ṣé kò tí ì gbé kọ́ ẹ?
Kò pick ẹ̀, ó kàn ring ni.
Pé lẹ́ẹ̀kan sí.
Ó ti pick ẹ̀.
Hello, Lékan.
Hello, Dotman.
Ṣé o mọ̀ pé díẹ̀ máa yílẹ̀?
Ẹ kí ló ṣẹlẹ̀? Mò ń gbọ́, mò ń gbọ́.
Èmi ni mò ń bá ẹ sọ̀rọ̀ tó ń sọ pé ò ń gbọ́. Ìwọ láyà ó pa snake.
Well, wọ́n ní ẹni bá sọ̀kò sórùlé, ó di dandan kó gbóhùn ara lé. Ẹ ti sọ̀kò sórùlé tèmi, ẹ dẹ̀ máa gbóhùn ara lé mi.
Asọ̀kò sórùlé ló jẹ́ ká gbóhùn ara lé. Lékan wá bí ẹ léèrè pé ṣe wáyé rí wàá sọ pé rọ. Nǹkan tó ṣe yìí ò ní ṣerú ẹ̀ mọ́.
Ẹ kó máa lọ, ó ti di 1-1 báyìí.
Ó di 1-1. Nǹkan tó lọ dálẹ̀ yìí ẹ̀mí ẹgbẹ́ àbí?
Ẹ̀mí mi gbé.
Ṣọmọ kọ́ mọ́ mi ní ẹ̀ ṣọmọ kí mi mọ́ train ẹ̀. Ẹ̀jẹ̀ máa yílẹ̀. Ẹ̀jẹ̀ máa yílẹ̀.
Bàbá, wetin happen? Kí ló ṣẹlẹ̀, bàbá? Bàbá, wetin happen now? Dosman, kí ló ṣẹlẹ̀? Ṣé ká lọ bọ́ọ̀sì ẹ ni?
Jọ ìwọ ìtàlẹ̀ tún jọ ń drive.
Well, àwọn aráàlú tèmi ni Dotman náà ni.
Ṣókí number one, nǹkan tí màá kàn sọ fún ẹ ni pé kó wà very very vigilant because Dotman kò kí n ṣe ẹran rírọ̀. Ṣókí dot tó wà mẹ́rin is a boss. Ṣé wàá rí man tó wà lẹ́yìn yẹn o làwọn tó ń tẹ̀lé dot man, not dot men. Àwọn èrò tó pọ̀ tó yẹ pé bí ẹyọ kan náà ṣe rí, but wọ́n lè bá odidi ìlú kan jẹ́. You know here actually. Ṣé wàá rí, mo fẹ́ kó fojú sílẹ̀ dáadáa kó má bàa jábọ́ along the line because ó burú gan. Ẹ wo àmọ́ nìyẹn tí kò wọ ara ẹ̀rùn level tó pè mí sí gangan gangan gangan, ta ló wà ní dídí yẹn tẹ́lẹ̀?
Well, actually, ẹ̀gbọ́n mi ló wà lórí deal náà. Ó dẹ̀ mọ̀ pé mo dẹ̀ ti sọ fún ẹ tẹ́lẹ̀ nípa deal yìí.
Kò sí nǹkan bẹ̀. Sórí èmi ti dúró lákọ̀, you don't get, kò lè sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ látọ̀nà ọ̀dọ̀ tèmi Kókó ńlá lèmi ṣojú. Tọlọ́mọ kan tiẹ̀ ló ṣòro. And má jẹ́ kí tí ọlọ́mọ kan ti tiẹ̀ ṣòro. Tó bá ti jẹ́ kí a rí anything, kò lè ṣe, a máa dán. You don't get.
Well, ọ̀rẹ́ mi, torí ẹ̀ náà mo ṣe invite ẹ. Mo mọ̀ pé gómìnà ni ẹ́ nílùú kan. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa mọ̀ pò ní ẹ́. Torí ẹ̀ náà mo ṣe ní a máa share iṣẹ́.
Tí èyí tó kàn lè fẹ́ jẹ́ problem ta lè ní, òun ni ti Dutchman tó wà involved nínú deal yìí. But to me, it's nothing. It's boss and it's nothing. You don't get. Sórí tí wọ́n bá ti strong, tó bá wá apá mi kan.
Ẹ̀gún fún ẹ̀gún. Mi bá kan mi ìgbà tẹ̀ fún kan my blood, my blood. Ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ̀mí sẹ́mi, ẹ̀gún fún ẹ̀gúngún. Mi bá kan mi ìgbà tẹ̀ fún kan my blood, my blood.
Get down! Get down! Get down!
Get the shit out of the car! Bọ́ sílẹ̀!
Get inside!
Get inside the car!
Ẹ sì máa wọ̀, ẹ sì máa move. Ẹ máa move there. Ah, no, move! Guys, move!
Let's go!
Guys, move!
Go! Move! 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 Move!
Tó bá lọ wá. Ọ̀gbẹ́ni wetin dey worry you na? Shut up, jọ.
I'm American citizen.
Ah, ẹran. Ìrẹ́ tátẹ́gùn fẹ́ lóye. Ìṣòjọ́ tó ní fẹ́lẹ́fẹ́lẹ́ dìde. Ìyá ẹ̀ máa lọ sí ibi ìlú àti máa fọ́ kí mọ́ ìyá ẹ̀ lójú. Hey, wait! Get down! Shut up! Jáfọ́ bàálù ẹ̀ ló bùkún ni ẹ̀. Pause. Tó ṣe bí kinní kan lọ sọ̀rọ̀. Ah, bàbá, àwọn ìjábọ̀. Ọmọ dem drop men. Baba dem drop boys. Torí olórí burúkú ara ẹ̀. Boss, make I pee.
Right.
I no just get my system. I'm happy first. I'm happy.
Mama happy.
Tó bá gbọ́ lásán.
You know how many people don go? You know how many people don go because of you?
Come on, man. What's going on?
Shut up!
Are you alright? Hey, silent.
Hello. Hello, Ọláyé. Ìyá ti débẹ̀ yẹn báyìí last month náà wà àti wà pẹ̀lú òyìnbó yẹn. Ẹ̀yin ni kẹ́ wá ṣe normal. Askari mi fẹ́. Ẹni ẹ wọ ẹ máa wọ nípa gbogbo yẹn, yẹn normal nìyẹn, ìyẹn kò máa bọ̀ ẹ má pẹ́ ni. Kò ní ṣìnà àwọn tó bá ti dé bus stop yẹn, ó complete 10 minutes by the left báyìí náà ti máa rí. Wọ́n ti dẹ́kìn ni, wọ́n ti gbé wọn, wọ́n ti rúfẹ́. Ẹ̀yin ni kẹ́ máa pẹ́ báyìí. Ẹ aláyé báyìí sọ yẹn kò yẹ wọ́n ní débi. Kásálà bọ́ọ̀sì kẹ́ni tí happen wà bá ẹ kò dórí tèmi sóye yín ẹ báyìí kí mi bógun lọ kádẹ wọn yẹ máa 50 ẹ àwọn oníwọ̀n abẹ́ ọ ọjọ́ tó mú yìí àsìkárí tó gbafẹ́ ẹ sì lè má pẹ́ ẹni ẹ máa text address ẹ sí ẹ máa text ẹ sí ní wàhálà bàbá ẹ ṣì bàbá mi lọ́sùn jù.
A boy funny, sha.
Yo, bro, I don't know what's going on, man.
You know,
Wrong guy, man. I don't know.
Báwo dùn mí gan. Àwọn boys jábọ̀ ní ṣá.
Kọ́ládé, betrayer ni ẹ. Shut up! Mo ní betrayer ni ẹ. O lè gbọ́n tẹ́jọ́ ṣe láéláé. Èmi ti notice pé ọ̀dàlẹ̀ ni ẹ. Mo ti code fún ọ lẹ́yìn. Kò sígbà tó gbé kọ́ tí mi kì í máa ń bẹ gbé kọ́.
My boss, no be so, no be so, no be wetin you think, Baba. No be so.
Gbogbo nǹkan tó ń sọ pátápátá pẹ̀lú àwọn SARS ni mo ti gbọ́.
I swear, I feel relate.
Mo dẹ̀ mọ̀ pé ìrókò tó bá gbà bọ̀dẹ̀ bíbẹ̀ ní adé.
Baba, baba, no, baba.
Don't try shit pẹ̀lú mi.
Baba, baba, baba.
Hey!
Sorry, bro. Come on, man. I'm sorry, bro.
Are you alright?
Sorry, bro.
One spanner loss.
Sorry, man.
Tó bá try láti move lásán, máa fi bọ́n, máa fi kọ RBC sí ẹ lára. Now, bí ẹ kò mọ ìpè dì tó wà lẹ̀ is my D. So fẹ́ cooperate ni àbí ká fi bọ́n ká fi jára wa dànù? Sọ pé nǹkan tó wà lẹ̀ yẹn, mo mọ nǹkan tó bá dé, ó dẹ̀ tó pín láàrin àwa méjèèjì. Tó bá wá fẹ́ kí àwa méjèèjì lóòsì owó yìí, ká lè sí òyìnbó yẹn lẹ́kọ̀ọ́ máa gbowó ẹ̀ lọ pẹ̀lú ọjà tó wà lẹ̀. Sọ fẹ́ ká cooperate ni àbí ká ṣe kíni, ká sọ̀rọ̀ fúnra wa? Tó now, go and check it.
Come on, man. That's my stuff, man.
Shut up!
That's my stuff, bro.
Ẹ̀gbọ́n mi. Fake dollar.
Fake. Fake.